Ẹ̀yin èèyàn wa, káàsán gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ẹ jọ̀ọ́, kí ni Kẹ́mi Badenoch, kí ló sọ tí ẹni kó lọ gbórí wá? Ẹ̀yin ìjọba Nàìjíríà, kí ló dé tára yín kọ̀ òótọ́ ọ̀rọ̀ bèlè? Kí ló dé tí ara yín kọ̀ òótọ́ ọ̀rọ̀? Ṣé irọ́ ló pa ni? Ẹ wo àwọn ìṣe tí ọlọ́pàá Nàìjíríà, ẹ wo tú tán pa. Ojú gbà mí tì fún gbogbo yín. Nígbà tẹ́yìn gan ẹ̀ provide àwọn nǹkan tó ní fún wọn. Ọlọ́pàá lá lọ máa ra bàtà fúnra ra, ìgbà wọn náà ní jalè, ìgbà wọn náà nígbà rìbá. Ṣáàbà mú, ìgbà wọn náà nígbà. Àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kò sọ́mọlúwàbí nínú wọn. Àwọn ló, most of them, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń kóbọn fún àwọn adigunjalè. Àwọn ló ń kóbọn fún àwọn agbéni, ajínigbé. Wọ́n á pàdé àpò pẹ̀lú ajínigbé. Ọlọ́pàá á dúró sí checking point. Àwọn ajínigbé á wà lọ́wọ́ sàlẹ̀. Wọ́n á dẹ̀ gbéyàn, wọ́n á gbé lọ àgbé. Ẹ wá ń sọ òṣì ọ̀rọ̀ lẹ́nu. Ìkan náà wà l'Amẹ́ríkà, ó ń sọ ọ̀sọkúsọ pé UK páwọn náà ń ṣe bẹ́ẹ̀.